TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la máa ń rí gbà ní gbogbo ìgbà tá a bá jí, tá a bá sùn, tá a jí láyọ̀ àti àlàáfíà. Àgbọ̀wọ̀ wa ó ṣe gbé, alájú ó ṣe là, agbẹ́sẹ̀ ó ṣe gbé. Ẹ̀ nítorí ẹ̀ ni mo ṣe máa ń rọ ẹ̀dá lókè erùpẹ̀, máa dúpẹ́ ní gbogbo ìgbà, máa ro ohun tí òun là kọjá. Ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́run ọba òkè má mọ̀ sí. Adùn ni yóò gbẹ̀yìn ewúro gbogbo wa láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbóhùn mi níkànnì tí a wà yìí gangan. Abala mẹ́ta ládìẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn ìròyìn yẹn fún yín, ìyẹn àwọn kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Lẹ́yìn náà a lọ sí orí pápá láti lọ ṣe kíni, láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàbá wa darí dé láti orí pápá, àwa máa yànnàná àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn náà á jẹ́ ọ̀kan ètò àyẹn abala tá a mú wá sí etí ìgbọ́yín. Ó dá o láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ olóko ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn yẹn, àwọn kókó tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ó ti pè fún ààyè pàtàkì fún àwọn obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ní kí wọ́n wá ṣe níbẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ ilé náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀gá wọn, ìyẹn alákòóso fún ètò abẹ́lé, ló ti pè fún kíni, ló ti pè fún àwọn àgbéyẹ̀wò àwọn tí ń ṣe òṣìṣẹ́ àjọ yìí fún àwọn nǹkan kan láti wà ní àtúnṣe. Ẹ ó láǹfààní láti gbọ́ bí Túnjí Òjó ṣe sọ ọ̀pọ̀ yẹn di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, ṣe rí ìwé ẹ̀sùn èyí tí aṣòfin obìnrin Natasha èyí tí ó kọ sí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio nípa ti ìwà kò tọ́, nípa ti ìbálòpọ̀. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun gbé ìgbésẹ̀ lé lórí o. Irúfẹ́ ìgbésẹ̀.
Wo ni wọ́n gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Látàrí bí Jandor ṣe sọ wípé òun fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, ìjọ jẹ́ mọ̀ wípé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti lọ ń bá Jandor wípé kí ló dé, kí ló dé tó fi inú ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀? Ọ̀rọ̀ ń lọ́wọ́, kí la fẹ́ rí bọ̀, kí la fẹ́ rí mú nínú ìpàdé wọn tí wọ́n yóò ṣe? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ ní pé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a lè rí èrè tó tó bílíọ̀nù 2 sí 5 nípa ti ètò okòwò èyí tí a bá jọ ṣe pẹ̀lú orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀. Ta ló sọ eléyìí? Irú ètò okòwò ni wọ́n ń sọ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀, ìyẹn Lassa fever, ó mà ti fẹ́ ṣẹ́ wa lẹ́gùn ẹ̀yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àkọsílẹ̀ kan ti jáde wípé ènìyàn àkọsílẹ̀ báyìí ni àrùn Lassa fever ti ṣekú pa o. Àwọn mélòó gangan ni? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Portable ọmọ Ọlálọ́mí Zanzuzẹ, ẹ wá gbọ́ o, wọ́n ti sún ìgbẹ́jọ́ Portable, wọ́n mà ti sún sí ọjọ́ kan nínú oṣù tí a wà yìí gangan. Ọjọ́ wo ni wọ́n sún ẹjọ́ yìí sí? Ẹ wo ọ̀rọ̀ Portable, ibo ló ti ṣẹ̀wá, ibo ló dé dúró? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn Yorùbá kan ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ epo fún fífún àwọn ibùdó ìfọpo kan tí ṣe ti ìbílẹ̀ ní epo. Wọ́n ní tí wọ́n bá gbégi dínà irú nǹkan yìí, ó ṣeéṣe kó ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ló yẹn ní àárọ̀ òní. Bàbá ọlọ́jọ́ ìbí, ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó sì ń ṣe bákanbàkan ní ojú ti àwọn. Báwo ni wọ́n ṣe sọ sí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ilé tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìbẹ̀rùbojo ló ti wà nílẹ̀ báyìí o, ní pé àwọn èèyàn kan ni wọ́n ti gbẹ̀mí mì, àwọn èèyàn kan ni wọ́n ti fi ara pa látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ ó láǹfààní láti mọ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe wáyé àti ibi tọ́rọ̀ dé dúró lórí rẹ̀ gẹ́gẹ́ bí àtìkọ̀bí rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àkọsílẹ̀ yẹn ti jáde o. Àkọsílẹ̀ ẹ̀sùn tí àwọn èèyàn mú wá wípé wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní àkọsílẹ̀ yìí ó mà ṣe kí ni, ó ti mú ìdá 25 nínú oṣù tá a ṣe lò tán yìí. Àwọn olóògbélé jáde, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tara ṣàṣà kí n lọ sí òkè lọ́hùn, tí n bá ṣe bẹ́ẹ̀ kí n wá tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, lókè lọ́hùn. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá yẹn láti ṣe bẹ́ẹ̀ láti kó wá fún yín, láti máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí wípé ìròyìn eré ìdárayá àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní. Ojú ní mímì kí n ṣàmì fólúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ ti mọ̀ mí ń pé ẹsẹ̀ kòkó ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ìdíje kan ó fẹ́ wáyé ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀, èyí tí a pè ní South West Games ọdún 2025. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìdíje yìí ó wípé South West Game 2025 ni àwọn ti fi òǹtẹ̀lù, yóò sì jẹ́ èyí tí yóò mú ìtàn balẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà yóò ṣe ètò ìrónílágbára fún àwọn ọ̀dọ́ nípasẹ̀ ìdàgbàsókè eré ìdárayá, àṣà àti àwọn nǹkan kan lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí ìdíje yẹn yóò ṣe máa ṣe bẹ́ẹ̀ yóò ṣe máa gbìnàyà. Bákan náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, gómìnà àná Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n fi òǹtẹ̀ lù wípé ṣe rí ìdíje South West Game yìí gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí, àwọn fi òǹtẹ̀ lù, àwọn sì rí wípé ó máa dóòlà àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹsẹ̀ kùkú, ìdíje ẹsẹ̀ kùkú, ìyẹn grassroots, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé àwọn eré ìdárayá ẹsẹ̀ kùkú yìí, àwọn náà àti àwọn arí ojú rere, wọ́n á tún ní ìdàgbàsókè. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìdíje South West Games 2025 yìí ó jẹ́ nǹkan tí yóò jẹ́ ohun ìwúrí fún àwọn ọ̀dọ́ láti lè jẹ́ kí ìṣọ̀kan àti láti fi ibi tí wọ́n lágbára sí hàn nípa ti ìdíje yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà ńlẹ̀ o. Ẹni tí ó sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta ní ilé rẹ̀ nígbà tí àwọn tí ń ṣe agbátẹrù ìdíje yìí, Alfred àti ikọ̀ rẹ̀, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n yọjú sí Ọ̀ṣọ́bà. Níbẹ̀ ni gómìnà àná Ọ̀ṣọ́bà ti bu òǹtẹ̀ lù pé ẹ wò ó, eléyìí ó di dandan kó wáyé o ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti South West Game. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí ń ṣe Ọba Go Ọbáfẹ́mi Martins, òun ló mà ti sọ di mímọ̀ ní pé ẹ wò ó, ọkàn òun balẹ̀ dáadáa wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n á jáwé sóbì, wọ́n á sì gba tíkẹ́ẹ̀tì lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọbáfẹ́mi Martins, ló ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ wò ó, ẹ jáwé sóbì tí mo sì mọ̀ wípé ẹ lè ṣe láti ṣe kíni láti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn ti ọdún 2026 tí yóò máa wáyé ní orílẹ̀-èdè USA, Canada àti Mexico. Gẹ́gẹ́ bí Ọbáfẹ́mi Martins ṣe sọ eléyìí nígbà tó wà ní ìlú Àbújá, nígbà tó ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tí ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Bùkọ́lá Ọlọ́pàdé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi gbàgbọ́ wípé pẹ̀lú ẹ̀bùn iyebíye tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní lásìkò yìí, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe dáadáa ju ti àti ẹ̀yìn wá lọ. Ọbáfẹ́mi Martins ló sọ eléyìí láti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù tí ń fi igi gbá bọ́ọ̀lù sínú ihò, ìyẹn gọ́ọ̀fù. Tiger Woods ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣiyèméjì ní ipa rẹ̀ ní pé ẹ wò ó, ṣé ó máa lè kópa níbi ìdíje kan àbí kò ní kópa níbi ìdíje èyí tí ó wà lọ́nà yìí. Ẹni tó ti fi ìgbà 15 ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí níbi ìdíje ká fi igi gbá bọ́ọ̀lù sínú ihò, ìyẹn gọ́ọ̀fù, nínú tí wàá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ṣeéṣe kí òun pàdánù ìdíje kan tó wọ́n pè ní Genesis tó wáyé nínú oṣù kejì ọdún tí a wà yìí lẹ́yìn ikú ìyá rẹ̀ tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Tiger Woods ló ti wá sọ di mímọ̀ lọ́jọ́ ajé àárín ọ̀sẹ̀ tí a wà yìí ní pé ẹ wò ó, ìgbà kẹta rèé tí màá máa ṣe bẹ́ẹ̀ máa kópa níbi ìdíje kan tó wà lọ́nà lẹ́yìn tí mo pàdánù ìyá mi sọ́wọ́ ikú òjijì. Tiger Woods ló sọ gbogbo eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ọkàn mi ó sì wà láti.
Máa ṣe ìgbáradì lásìkò yìí nípa bí mo ṣe fẹ́ kópa níbi ìdíje kan. Ó wá sọ di mímọ̀ pé màá gbìyànjú nínú agbára mi láti rí pé mo kópa níbi ìdíje tí ó wà lọ́nà yìí. Tiger Woods òun ni ó sọ eléyìí di mímọ̀ láti lè jẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ wípé bóyá òun máa kópa níbi ìdíje kan àbí òun ní láǹfààní láti kópa níbẹ̀. Tiger Woods òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ kí n lọ sọ́dọ̀ Ọlá Àìná. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ Ọlá Àìná? Ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n ti sọ di mímọ̀ pé ọkàn àwọn balẹ̀ o lórí Ọlá Àìná, ní pé yóò tọwọ́ bọ ìwé àdéhùn tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tó bá fi máa di ìparí sáà tí a wà yìí àbí kó tó di ìgbà náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ní àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ ikọ̀ ní sáà tí a wà yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe ń lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Ọlá Àìná, wọ́n ní ọkàn wọn balẹ̀ o ní pé ẹni tí ń ṣe Ọlá Àìná yìí ni ó máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ẹ jẹ́ ká wò ó bí yẹn náà ṣe máa lọ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti Ọlá Àìná. Ó dá odi orílẹ̀-èdè France. Kí ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè France? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Lyon, ìyẹn Paulo Fonseca, ni wọ́n mà ti sọ di mímọ̀ fún wípé wò ó, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 9, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ fún oṣù 9, 19-month ban, òun ni wọ́n ti fi kọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Lyon, ìyẹn Paulo Fonseca, ni wọ́n ti fi kọ́ lọ́rùn ní pé ó ṣe kíní, ó ṣe kíní, ó ṣe bí ẹni ń bá ẹni tí ń ṣe adarí ayò lórí pápá, ó ṣe bẹ́ẹ̀, ó pariwo, wọn jọ fi orí gbára wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé wọ́n ṣiṣẹ́ ìwádìí ó dáradára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, nígbà tí wọ́n ṣiṣẹ́ ìwádìí yìí tán, wọ́n rí pé akọ́nimọ̀ọ́gbà yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé inú ló bí ló bá wọ̀ yá àjà pẹ̀lú ẹni tí ń ṣe adarí ayò, rẹ́fírí, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti gbé ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ jáde o, wọ́n sì ti sọ di mímọ̀ pé ìwọ arákùnrin yìí tó wá láti orílẹ̀-èdè Portugal tó wá ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè France, ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ rèé o, a kò gbọ́dọ̀ rí ẹ ní agbègbè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún oṣù 9, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Luis Enrique, gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣàlàyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n nà wọ́n lánàá pẹ̀lú àmì ayò 1-0 níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn round of 16. Luis Enrique ló ti wá sọ di mímọ̀ pé a olùlágbára báyìí o, wọ́n dẹ̀ bà unbeaten wa jẹ́, ìyẹn 22 games unbeaten èyí tí à ń gbé bọ̀. Ẹni tí ń ṣe Harvey Elliott òun ló gbá góòlù yẹn wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní àná òde yìí. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wá dé dúró lásìkò yìí, Luis Enrique fúnra rárá rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó dàbí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn rí ọwọ́ mú jù wá lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, a gbà wọ́n láàyè láti ṣe bó ṣe wù wọ́n ní ìyà yẹn fi jẹ wá ní àná òde yìí. Ó wá sọ di mímọ̀ pé wò kò tí ì tán síbẹ̀ o, abala ẹlẹ́ẹ̀kejì ní ilé Liverpool, á gbìyànjú láti rí pé a rí ohun ń bọ̀, bóyá àwọn náà á perégedé sí ìpele tí ó kàn, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́kọ̀ òjọ̀kan wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé ní àná òde yìí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League round of 16, nìkọ̀ agbábọ́ọ̀lù Inter àti Feyenoord wọ́n kojú ara wọn. Inter Milan wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. PSG àti Liverpool wọ́n gbiná wojú ara wọn, Liverpool ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Bayern Munich àti Bayer Leverkusen àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbiná wojú ara wọn. Bayern Munich ló na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi jẹgba ní àná òde yìí. Ọpẹ́lọpẹ́ Rafinha lára ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n fi jáwé olúborí nígbà tí wọ́n kojú Benfica pẹ̀lú àmì ayò 1-0 ní àná òde.
Yìí. Ẹ wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe rí náà nìyẹn ní àná òde yìí nípa ti ìdíje UEFA Champions League. Ó ń tẹ̀síwájú lọ́sẹ̀ tí ó ń bọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Níbi làwọn ọmọ fún ti ròyìn eré ìdárayá ní àárọ̀ òní lórí pápá BGI TV. Ẹ wo ìròyìn eré ìdárayá ló tán, ìròyìn ṣẹ́kù lásìkò tí a wà yìí. Ọbásanjọ́, kí ni bàbá rí tí wọ́n fi sọ pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó sì ń ṣe bákanbákan ní apá ọ̀dọ̀ tiwọn? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tó di ariwo báyìí, Natasha versus Akpabio, kí ló ń ṣẹlẹ̀? Ló ṣẹlẹ̀ gangan? Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n fi ọ̀rọ̀ àròkù ńlá ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń ṣe epo, kí ni wọ́n rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Ilé tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, kí ló fa ilé tó dà wó lulẹ̀ yìí? Èèyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Àwọn wo ló farapa? Máa yànnà náà lẹ́kùnrẹ́rẹ́ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí bá dé kí wọ́n á yànnà náà ìròyìn yẹn pé ìgbà rẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كل.
Bẹ́ẹ̀ náà ni ìpolówó ọjà làgùnmò. Ẹ wò ó, òun lẹ ti rí yẹn nípa ti ọmọ bàbá gbàgede ìmọ̀. Ẹ wò ó, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Ẹ ti rí i pé bí wọ́n tún ṣe gbé wá ní ọdún tí a wà yìí náà nìyẹn nípa ti gbogbo pákéjì èyí tí wọ́n ní fún yín lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ààwẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọ bàbá gbàgede ìmọ̀ ni òdú ni wọ́n wọ̀n kì í ṣe àìmọ̀ fún olókun yín. Ẹ lè bá wọn dòwò pọ̀ nípa ti ohun tí wọ́n gbé wá sí iwájú yín gẹ́gẹ́ bí àwẹ̀ tí ṣe ń lọ yìí. Pákéjì yìí ó yà lára ọ̀tọ̀. Àwọn tí wọ́n ti tọ́ wò, tí wọ́n ti bá wọn dúnàdúrà ní ọdún tó kọjá ni wọ́n tún béèrè fún lásìkò yìí. Òun náà rèé lẹ́yìn tí wọ́n béèrè fún atútù mú wá fún yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun ni ẹ ti rí lọ́lọ́kọ̀ òjọ̀kan nínú ìpolówó yẹn. Ẹ dẹ̀ tún láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti kàn sí wọn nípasẹ̀ bàbá gbàgede ìmọ̀. Ẹ wo ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Ramadan special package fún gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí òun náà nìyẹn. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ obìnrin Àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń ṣe ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ni ó mà ti sọ̀rọ̀ àtìlẹ́yìn fún àwọn obìnrin, fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kẹta ní orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú, ẹ wá àyè fún àwọn obìnrin náà láàrin yín. Bẹ́ẹ̀ náà ló rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ sọ àbádòfin yìí, ẹ sọ di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè máa fi àyè gba àwọn ọ̀pọ̀ obìnrin láti ṣe kíni, láti máa kópa nípa ti ètò ìṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ìyàwó ààrẹ Aṣòfin Olúrẹ̀mí Tinubu ti ṣe sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi àkànṣe ètò kan èyí tí ó dá lórí ìṣèjọba tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹ má jẹ́ ká kó iyán àkọ iyán àwọn obìnrin kéré nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni ìyàwó ààrẹ fi wá sọ̀rọ̀ sókè dáadáa wípé ẹ wò ó, àwọn obìnrin náà wọ́n ní ohun tó lágbára láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, láti ṣe ìpinnu tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká má rọ́ wọn dànù sẹ́yìn, ẹ jẹ́ kí àwọn náà kópa fún ìdàgbàsókè àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá rọ̀ yín wípé àbádòfin tẹ̀ ṣì ń gbé yẹ̀wò, ẹ jẹ́ kó dòfin lórí ti àwọn obìnrin kí àwọn náà lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n lè kópa àbí kí wọ́n ní ìdá 25, 35% ní ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn náà lè máa sọ ohun tí wọ́n mọ̀ nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Mo rọ̀ yín o, gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí mo sọ yìí kó lè di òfin, ká lè fi àyè gba àwọn obìnrin náà nínú ètò ìṣèjọba ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ Aṣòfin Olúrẹ̀mí Tinubu ni wọ́n pè fún àwọn obìnrin láti máa kópa nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹ̀ka ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ abẹ́lé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, ìyẹn Olúbùnmi Túnjí Òjó, ló mà ti sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ní ọgbà àtúnwàṣe, gbogbo wọn náà nídìí nǹkan tí wọ́n pè ní physiological evaluation láti lè jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́ ní ọ̀nà tó yẹ àti ọ̀nà tí yóò ṣe kíni, tí yóò dára púpọ̀ púpọ̀. Olúbùnmi Túnjí Òjó òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lánàá òde yìí nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn ohun tó dàbí ìwà àjẹbánu àti ṣíṣí ipò lò èyí tí wọ́n fi ń kan àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ọgbà àtúnwàṣe orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó ló wá kọ́kọ́ sọ di mímọ̀ pé àwọn ò ní tọrọ àforíjì lọ́wọ́ ẹnikẹ́ni, òun yóò sì tẹnumọ́ wípé ọ̀rọ̀ rìbá tí àwọn ará bí yìí ń gbà ó jẹ́ nǹkan tó dàbí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ó ń wá láti àwọn ibìkan tó kù sí káàtó. Gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ má jẹ́ kí n tàn yín, ohun tá a nílò lásìkò yìí ni pé lótìtọ́ àti lódodo, zero tolerance òun ni a nídìí lẹ́ka tí àwọn ọgbà àtúnwàṣe láti gbógun ti ìwà àjẹbánu. Ó wá kéde rẹ̀ wípé ní báyìí o, iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti gbógun ti ìwà àjẹbánu èyí tó lè máa wọ́pọ̀ ní àwọn ibi yìí, bẹ̀rẹ̀ láti ìlú Àbújá àti ibi gbogbo tí ọgbà àtúnwàṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtúnṣe tó lọ́rìn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé yàtọ̀ sí eléyìí, ó tún ní àwọn nǹkan kan èyí tí ó ṣe pàtàkì láti ṣe fún àwọn aráabí yìí. Ẹ jẹ́ ká ṣe àwọn evaluation, ẹ jẹ́ ká gbé wọn yẹ̀wò nípa ti ọpọlọ àti àwọn nǹkan mìíràn, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò fún wọn dáadáa, ṣé wọ́n kájú òṣùwọ̀n, ṣé wọ́n ṣì wà lójú ọpọ́n nípa ti iṣẹ́ tí wọ́n ṣe yìí. Tí wọ́n bá sí lójú ọpọ́n, ẹ jẹ́ ká wọ́ ọgbọ́n kan dá sí ọ̀rọ̀ wọn lásìkò yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúbùnmi.
Olúbùnmi Túnjí Òjó ti ṣe yànnàná àwọn nǹkan kan nípa ti àwọn ohun tí wọ́n fẹ́ gbé ṣe fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́gbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ohun tí wọ́n ní bu omi rin sí ẹ̀ka yìí, a sì gbọ́dọ̀ sọ wàhálà wọn di asán nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó dá o, ẹ jẹ́ kí n fi gígùn níbẹ̀. Olúbùnmi Túnjí Òjó, alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, ni ó mà ti ṣe bẹ́ẹ̀ ni ó ti sọ̀rọ̀ kan gbòógì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbéyẹ̀wò fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ní ọgbà àtúnwàṣe gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣe kí ni, bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Natasha Basọ̀sẹ̀ Akpabio. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ súnmọ́ bí o, kẹwàá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró. Lánàá òde yìí ní aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan ló ṣe bẹ́ẹ̀ ló máa mú ìwé ẹ̀sùn kan jáde wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ó ṣe bẹ́ẹ̀ ó fi ìlọ̀kulọ̀ lọ òun nípa ti ìwà ìbálòpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá délẹ̀ báyìí, ẹ má gbàgbé pé gbogbo ọ̀sẹ̀ tó kọjá ọ̀rọ̀ yìí ní àwọn èèyàn jẹ lẹ́nu ní àná òde yìí tí wọ́n wá láǹfààní láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ní ariwo ti sọ ọ́ ní ẹni tí ń ṣe arábìnrin aṣòfin tí ń ṣe ojú fún àárín gbùngbùn Kogi, ìyẹn aṣòfin Natasha, ló bá sọ dímọ̀ pé ìwé ẹ̀sùn yìí rèé o, petition òun lòún gbé dání yìí tí òun lè fi kojú ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, wípé ó fi ìlọ̀kulọ̀ lọ òun. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró, ẹni tó kọ́kọ́ jẹ́ abẹnugan yìí sọ wípé òun láyé òun ò tí hùwà kò tọ́ sí obìnrin, òun máa ń bu ọlá fún wọn ni gẹ́gẹ́ bí ìyá àgbà òun ṣe kọ́ òun dàgbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ ní àná ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin yìí ó gbé ìwé náà kalẹ̀ o síwájú àwọn ìgbìmọ̀ tí ń rí sí ìwà ìbáwí àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú àwọn ìwà tó kù díẹ̀ káàtó ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dé tó ìbí yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti fẹ́ da ọ̀rọ̀ náà, wọ́n ti da ọ̀rọ̀ Natasha àti ẹ̀sùn rẹ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti dànù bí omi ìṣanwọ́ wípé eléyìí o, àwọn ò ní fi àyè gbà ní kó jẹ́ ohun tí àwọn yóò máa jíròrò lé lórí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wáyé lásìkò yìí. Bákan náà, ẹ má gbàgbé o wípé ilé ẹjọ́ náà ti gbégi dínà àwọn èèyàn kan bí ìgbìmọ̀ wípé ẹ gbọ́dọ̀ dá ẹ̀sùn yìí nù o títí wọn yóò fi ṣiṣẹ́ ìwádìí délẹ̀délẹ̀ dáadáa. Níbi tọ́rọ̀ wá dédò yìí àti mọbi tí ọ̀rọ̀ fẹ́ já sí o láàrin ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha àti abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò dé dúró. Ṣùgbọ́n lásìkò yìí o, wọ́n ti ní wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé ìwé náà sí iwájú wọn, wọ́n ti da ọ̀rọ̀ náà nù bí omi ìṣanwọ́. Ìgbésẹ̀ wo ló kàn báyìí? Bó bá ṣe ń lọ, àá máa ṣe kíni, àá máa tọ̀ ọ́, kó má bàa ṣe kíni, kó má bàa di ẹran onídìí. Gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀ ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn mo ti rí, inú ìwé ìròyìn The Punch ni wọ́n ti punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Láìpẹ́ yìí ní ẹni tí ń ṣe adíje dupò gómìnà níbi ètò ìdìbò tó wáyé kọjá ní ìpínlẹ̀ Èkó lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Abdulazeez Ọlájídé Adédìran tí gbogbo èèyàn mọ̀ sí Jandor, ni ó ti wá sọ wípé òun kò bá ẹgbẹ́ òṣèlú PDP ṣe mọ́ o, kí oníkálukú pínyà kó sì máa bá tirẹ̀ lọ. Òun ní àwọn ìwà kan wà tó kù díẹ̀ káàtó nínú ẹgbẹ́ òṣèlú yìí ló fi di wípé òun kángẹ́rẹ́ òun kúrò Nínú ikọ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ti ní àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe, àwọn àgbààgbà tó fi mọ́ ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Ude Okoye, ni ó ti léwájú fún àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP lọ ṣe àbẹ̀wò sí Jandor ní ilé rẹ̀ wípé kí ló dé tó sọ pé ò bá wa ṣe mọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìgbésẹ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé ní ọjọ́rú àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún Jandor, Gbẹ̀ngà Ògúnlẹ́yẹ. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀gá mi tí wọ́n sọ wípé àwọn ò ṣe mọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP tó fi mọ́ movement wọn, Lagos for Lagos movement. Eléyìí ló ti wá di wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti wá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn wákàtí 48 tí ẹni yìí kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń ṣe àbẹ̀wò sí Adédìran ní ilé rẹ̀ ní ìlú Àbújá, ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló sì ń ni wọ́n ti ń rọ̀ ọ́ wípé kó tún èròǹgbà rẹ̀ pa, kó tètè padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ògúnlẹ́yẹ wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àgbààgbà yìí wọ́n ń bẹ̀ ni o, wọ́n ń bẹ ẹni tí ń ṣe Jandor ní pé kó máa bọ̀ padà sínú ẹgbẹ́ òṣèlú PDP torí àwọn sì ní oríṣiríṣi kan tí àwọn jọ fẹ́ ṣe. Wọ́n ní lára àwọn tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n jọ kọ́ wọ́n rìn wá láti rí Kọ́lá Ọlọ́gbọ́ndíyàn, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Shina Peller. Bákan náà àtúrí àwọn èèyàn mìíràn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe àbẹ̀wò sí Adédìran tí gbogbo èèyàn mọ̀ sí Jandor ní pé kí ló dé tí o ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú. Ẹ̀dẹ̀ má gbàgbé, ó ti sọ ṣáájú wípé ìwà ṣekúṣẹyẹ ọ̀dàlẹ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ò sì lè fi ara dà mọ́ ni òun ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú yìí. Ẹ wo níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti ń bẹ Jandor o ní pé kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tó kéde rẹ̀ wípé òun kò bá wọn ṣe mọ́. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ nípa ti ìròyìn ẹ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ohun tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n tún sọ eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò àti ètò ọrọ̀ ajé. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Abbas Tajudeen, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìbáṣepọ̀ tó dá lórí ètò okòwò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco wọ́n máa so èso rere o. Owó tó pọ̀ ni yóò ṣe bẹ́ẹ̀ ni yóò ti ibi ìbáṣepọ̀ yìí jáde. Owó tó ń lọ bí $2.5 billion ní ọdọọdún ni a máa máa rí tí a bá gba ìtọ́ ara wa dámì. Abẹnugan ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti ìdá okòwò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àgbéyẹ̀wò rẹ̀ sí. Wọ́n ní ẹ wò ó, oríṣiríṣi àǹfààní ńlá máa jẹ níbẹ̀ ju ti àti ẹ̀yìn wá lọ. Kódà a tún jẹ́ kí àwọn nǹkan kan ní àtúnṣe nípa ti àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nípasẹ̀ ẹnìkan tó fi iṣẹ́ náà rán nígbà tí wọ́n jọ péjúpésẹ̀ síbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ èyí tó wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco ní ọ́fíìsì rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ń ṣe Tajudeen Abbas ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, pẹ̀lú ohun tí a jọ sọ, pẹ̀lú àgbéyẹ̀wò tí a jọ ṣe, àwọn rí i pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco, ẹ wò ó, èso rere ni ìbálòpọ̀ nípa ti ètò okòwò yìí máa ṣe bẹ́ẹ̀ yóò máa mú jáde gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ọwọ́ sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, a ti ṣetán o, a ti ń gbáradì láti fi ọwọ́ Pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti iléeṣẹ́ Ministry of Industry, Trade and Investment àti iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, gbogbo wọn pátápátá lájọ fi ọwọ́ sowọ́pọ̀ láti lè rí pé gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ àṣeyọrí nípa ti ètò okòwò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi ìpàdé àná yẹn o. Wọ́n ti sọ di mímọ̀ pé èso rere ló máa so ìpàdé ètò okòwò, ìbáṣepọ̀ ètò okòwò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Morocco. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà níbẹ̀, ẹ sì rí pé ẹ rí níbẹ̀ dáradára. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn tó kù. Àrùn Lassa fever, ibo ló dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà? Àkọsílẹ̀ kan mà ti jáde, ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Portable Zazuzẹ, ọ̀rọ̀ tiẹ̀ náà ó ti dé ibì kan tó lápẹ̀rẹ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ Ọbásanjọ́, ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn náà, tí n bá dé yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkan ní amóhùnmáwòrán BGI TV, níbi tá a dé dúró yìí. Ẹ ti gbọ́ bí ìpolówó ọjà yẹn ṣe lọ. Ramadan special package òun náà nìyẹn. Ẹ ti rí Aláwìyé ọmọ bàbá gbàgede ìmọ̀ fúnra lára wọn nìyẹn. Ẹ ti rí bí wọ́n ṣe ṣe àwọn package yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Eléyìí ni wọ́n máa ń ṣe lọ́dọọdún lásìkò ààwẹ̀. Àwọn tí wọ́n ti bá wọn dòwò pọ̀ sẹ́yìn nípasẹ̀ ìkànnì yìí ni wọ́n lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Báwo lẹ̀yin ṣe fẹ́ sí àwọn pákéjì yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan? Ẹ bá mi sùn sẹ́yìn díẹ̀ kí wọ́n lè rí bí àwọn pákéjì yẹn ṣe rí lọ́dọọdún, bí wọ́n ṣe máa ń ṣe é nìyẹn fún àwọn ènìyàn. Òun rèé, àwọn kan tó wà nú ẹ̀, àwọn nǹkan yẹn, àwọn rèé. Eléyìí ni wọ́n máa ń pákéjì fún àwọn èèyàn. Ẹ fẹ́ jẹ́ kí wọ́n bá yín fi ránṣẹ́ sí àwọn èèyàn yín ni nílé lóko lẹ́yìn odi, kò síbi tí ọwọ́ jẹ́ irin wọn kò dé. Ibikíbi tẹ́ bá fẹ́ jẹ́ kí wọ́n gbé dé, wọ́n bá yín gbé débẹ̀. Àwọn ni wọ́n ń ṣe, wọ́n mọ̀ nípa rẹ̀ dáadáa. Àsìkò yìí la máa ń rí wọn tí wọ́n sì máa ń ṣe tó máa ń tẹ́ àwọn èèyàn lọ́rùn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun náà lè rí lójú amóhùnmáwòrán yẹn, kẹ́ lè bá wọn dòwò pọ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí. Mo sì ní ìdájú wípé ẹ ní kábàámọ̀ tẹ́ bá fi ohun tí ẹ bá lè ṣe bá wọn dòwò pọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun lè rí lójú amóhùnmáwòrán. Ẹ má gbàgbé, èèyàn ọmọ bàbá gbàgede ìmọ̀ ni wọ́n. Ẹ ti dẹ̀ mọ̀ wípé bàbá gbàgede ìmọ̀ ní bá wọn èèyàn tí ò lọ́mọnú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn òun ní kẹgbà láti kàn sí wọn. Ẹ̀yin náà ẹ lè bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà. À ń sì ń rọ̀ yín nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ṣíṣe onígbọ̀wọ́ ètò àwẹ̀ Ramadan yìí lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Ẹ̀yin fẹ́ fún wa lẹ́bùn ní fún àwọn èèyàn tí ń gbà àwẹ̀. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, àwẹ̀ ti wọnú àwẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀ tiwọn, àwọn mùsùlùmí náà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbìnàyà tiwọn. Èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ dá sí Síbẹ̀ ẹ gba ojú òpó tó ń wà lójú amóhùnmáwòrán yìí yẹn, ẹ gbà á kàn sí ẹni tí ń ṣe Bàbá Gbàgede Ìmọ̀ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè bá yín ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí ó ṣe é. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, bí mo ṣe ń fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, àní lùgúdẹ àrùn àmì ní kẹ́ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, àrùn ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa fever, ó ní òun mà fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrọ́dẹ̀ ló fi pa. Àjọ tí ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mà ti ní àkọsílẹ̀ àrùn Lassa fever tó lọ bí 506, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwọn dẹ̀ tún fura sí àkọsílẹ̀ tí iye rẹ̀ jẹ́ 2,400 ó lé sókè, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwọ́ ni ẹ wò ó, ó mà ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn 95 ní orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kejì ọdún tí a wà yìí. Àkọsílẹ̀ yìí òun ni wọ́n fi léde nígbà tí wọ́n fi gbogbo ẹ̀ léde ní àná òde yìí láti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àrùn Lassa fever ibi tó dé dúró rèé o lórílẹ̀-èdè Nàìjíríà, kékulé kó gbọ́ kó sọ fún toko. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ di mímọ̀ pé ó ti wá tàn dé àwọn ìpínlẹ̀ 12, ìjọba ìbílẹ̀ 70, 70 local government ní àrùn Lassa fever yìí ó mà ti ṣe bẹ́ẹ̀ ló ti tàn dé. Nígbà tí wọ́n máa yànnàná àwọn àkọsílẹ̀ yìí, wọ́n ní ní ìpínlẹ̀ Ondo 160 ni wọ́n rí ń bẹ̀ o, ní ìpínlẹ̀ Bauchi 122 ni wọ́n rí lápá bẹ̀ o, ní ìpínlẹ̀ Edo 88, Taraba 80, Ebonyi 15, Kogi 14, Gombe 11, Plateau 7, 7, Benue 5, Nasarawa 2, Delta 1, Cross River 1. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àsìkò ọ̀gbẹlẹ̀ ní àrùn yìí máa fẹ́ jà rìnrìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe ní kẹ́ ṣe báyìí o láti gbé igi dínà irúfẹ́ àrùn yìí láti má tàn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn náà àwọn tí ń ṣe gbogbo ohun táwọn lè ṣe láti rí pé àrùn Lassa fever kò rí ọwọ́ mú, kò gbilẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àrùn Lassa fever ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó fẹ́ máa rọ́wọ́ mú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ NCDC àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ekulé kó gbọ́ kó sọ fún toko nínú ìwé ìròyìn Punch, òun ni mo ti láǹfààní láti Punch síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn amúlùúdùn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà olórin Tàkasúfèé, ìyẹn ọmọ Ọlálọ́mí Portable. Kí ló ṣẹlẹ̀ sí Portable? Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ ni wọ́n ti sún ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí síbo sí ọjọ́ 1 nínú oṣù kẹta ọdún tí a wà yìí? Kí ni Portable ọmọ Ọlálọ́mí ṣe? Ẹ má gbàgbé o, tó bá jẹ́ pé ẹ̀yin ò mọbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wá láti ìgbà tí ó ti ṣẹlẹ̀, ibi tí ó ti wá wá ni wípé Portable ó ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Nígbà tí ọwọ́ yóò fi tó wọn, Portable ṣe bẹ́ẹ̀, ó júbà eworo ni ó sá lọ. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n declare rẹ̀ wanted wípé wọ́n wá, ó padà yọjú o, wọ́n sì wọ́ lọ sí ilé ẹjọ́ májísírèètì ní ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ni wọ́n ti gbọ́ onídùúró rẹ̀ tí wọ́n sì sún ẹjọ́ rẹ̀ sí ọjọ́ àná. Nígbà tí Portable yóò tún fi yọjú lánàá, ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹjọ́ yìí yóò máa tẹ̀síwájú tó bá di ọjọ́ 26 oṣù kẹta, on the 26 of March ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí a bá bọ̀ ní ilé ẹjọ́ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe gbajúgbajà olórin Tàkasúfèé yìí, òun ni wọ́n ti kọ́kọ́ mú ojú rẹ̀ àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ bá ilé ẹjọ́ lọ́jọ́ 6 oṣù kejì ọdún tí a wà yìí fún àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kan Portable ọmọ Ọlálọ́mí. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò ni ó ti gbàdúrà wípé kí ilé ẹjọ́ kó dákun kí wọ́n Fi ẹjọ́ yìí kí wọ́n tètè jẹ́ kí wọ́n ṣe ohun tó fẹ́ ṣe lé lórí, kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àsìkò yìí. Ẹ wò ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí, wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun mú ọjọ́ ìdájọ́ mìíràn fún Portable láti lè mọ ibi tí wọ́n fẹ́ sọ okùn sí lọ́rùn àkèrègbè. Ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazu zẹ̀ ó ti zẹ̀ báyìí o. Inú ìwé ìròyìn The Punch, kódà ìwé ìròyìn Daily Post, wọ́n gbé ní àárọ̀ òní kẹlọmọ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ọmọ Yorùbá wọ́n mà ti ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ lágbára púpọ̀ o, níbi tí wọ́n ti ń pàgẹ́ ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìgbésẹ̀ kan nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ìyànnà ẹ̀fún yín délẹ̀ dáadáa kẹlẹ̀ mọ́ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró ní àsìkò yìí. Ẹ wá gbọ́ o. Àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá tí a mọ̀ sí Afẹ́nifẹ́re Youth Renewal Group, àwọn ni wọ́n ti jáde sí gbangba wálíà, ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, a ti kọ̀wé ẹ̀sùn kan ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe gbé igi dínà àwọn nǹkan kan bí ìpèsè epo rọ̀bì fún àwọn ibùdó ìfọpo ti ìbílẹ̀. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tẹ́ ṣe yòókù díẹ̀ káàtó, ẹ má bá wọn lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà àti akọ̀wé ẹgbẹ́ náà èyí tí wọ́n bu ọwọ́ lù. Wọ́n ní tẹ́ bá lè ṣe irúfẹ́ ìgbésẹ̀ yìí, yóò dàbàrú àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì ṣeé ṣe kó mú ọ̀wọ́n gógó epo pẹtrol dání ní orílẹ̀-èdè Nàìjíríà àti kí owó epo gbé owó lérí. Kódà á tún mú kí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa kojú ìnira nígbà tẹ́ bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí orí adé ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ ọ̀dọ́ Yorùbá, ìyẹn di Yorùbá di Afẹ́nifẹ́re Youth Renewal Group, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn kan fẹ́ máa jèrè àjèrè fúnra lára wọn, fẹ́ máa jèrè ara wọn, àbí wọ́n fẹ́ máa rí àwọn nǹkan mùtùmùtù nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyí. Lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe ń dámọ̀ràn gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ sì má fi ààyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé kàkà kí irú eléyìí wáyé, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n bomi rin àwọn nǹkan kan tó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà ní. Wọ́n ní àsìkò ti wá tó láti jáde sí gbangba wálíà ń gbé gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ máa dabarú ìṣèjọba yín, tí wọ́n sọ di mímọ̀ fún yín wípé ẹ má ṣe kí ni, ẹ má fún àwọn ibùdó ìfọpo, ìyẹn local refinery, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má fún wọn lépo mọ́, àwọn fẹ́ da ìṣèjọba yín rú ni o, ẹ má da wọn lóhùn o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìpalára tó pọ̀ ni yóò mú wá ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ sì mọ̀ pé ìgbìyànjú yín ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti jẹ́ kí gbogbo nǹkan kó padà bọ̀ sí ipò, kí gbogbo ẹ̀ lè rọrùn fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ dábọ̀, ẹ tún èròǹgbà yín pa o, ẹ ṣe bẹ́ẹ̀ tí máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ mọ̀ wípé lábẹ́ ìṣèjọba yín lẹ ti dóòlà ẹ̀mí àwọn ibùdó ìfọpo kan èyí tí wọ́n ti kú tipẹ́tipẹ́, ṣùgbọ́n lásìkò yìí ẹ tún ṣe léyìí ká tún lè gbóríyìn fún yín dáadáa. Ẹ wò ó, ẹgbẹ́ Yorùbá wọ́n ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má dàbàrú bí epo ṣe ń dé ọ̀dọ̀ àwọn ibùdó ìfọpo ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Sun kí ẹ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́pọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ó dá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá ọlọ́jọ́ ìbí.
Ààrẹ Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, bàbá yìí ni wọ́n máa tuntun sọ di mímọ̀ nípa ọ̀rọ̀ ẹnu wọn wípé ẹ wò ó, ìgbàgbọ́ mi ní orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ nípa ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Bákan náà ni bàbá sọ pé bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí, òun sì mọ̀ wípé àwọn nǹkan kan bíi ohun tó dára yóò wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí òun sì wà lókè erùpẹ̀, gẹ́gẹ́ bí ààrẹ àná ìyẹn bàbá Ọbásanjọ́ ti ṣe sọ eléyìí di mímọ̀ ní ilé rẹ̀ ní ìlú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí ó ti ṣe fi èròǹgbà wọn wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ìrètí wà fún mi pé ó dára púpọ̀ púpọ̀, nígbà tí ó ń fi èsì sí àwọn èèyàn tí ó ń fi èsì sí àwọn nǹkan kan nígbà tí àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá síbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe wá sọ wípé fún èmi o, èmi tèmi o, mi ò ní ṣiyèméjì wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà kò ní dáa. Mo sì ní ìgbàgbọ́ wípé ó lè rí bákan lásìkò yìí, ṣùgbọ́n mi ò mikàn, mi ò fòyà. Mo ní ìgbàgbọ́ pé lásìkò tèmi tí mo ṣe wà lókè erùpẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà á jẹ́ orílẹ̀-èdè tá a máa mú yangàn káàkiri, gẹ́gẹ́ bí ààrẹ Ọbásanjọ́ ti ṣe sọ eléyìí di mímọ̀. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn onídídùn ọlọ́rẹ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi nǹkan ránṣẹ́ sí òun nípa ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n gbàdúrà fún ọjọ́ pípẹ́ lókè erùpẹ̀. Bàbá Ọbásanjọ́ sọ di mímọ̀ pé mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní pé mo pé ẹni ọdún 98 ní òkè erùpẹ̀, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ, màá pé 90, màá pé 100, màá sì ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yìí pẹ̀lú yín lágbára Ọlọ́run. Àwa sọ di mímọ̀ lákòótán wípé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká gbàgbé wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní wá o, a sì ní ohun tí a lè ṣe gẹ́gẹ́ bí ojúṣe láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìdàgbàsókè. Ẹ jẹ́ ká ṣe ohun tí a lè ṣe láti rí pé ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ gbogbo wa lógún, gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lánàá. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ o, wọ́n ní ẹ wò ó, ọjọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ìgbàgbọ́ wà pé ó sì máa dára pẹ̀lú bí mo ti ṣe wà lókè erùpẹ̀ yìí. Bàbá Ọbásanjọ́ ló sọ eléyìí nínú ìwé ìròyìn Nigerian Tribune. Tẹ́ ẹ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn èèyàn ti ń fi èròǹgbà wọn hàn nípa ti àwọn ẹ̀sùn human rights, títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àkọsílẹ̀ tá a rí gbà wípé àwọn èèyàn fi ẹjọ́ sùn wípé àwọn èèyàn kan tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ ló ti wà ní ìdá 25, 25% nínú oṣù kejì ọdún tí a wà yìí. Àwọn àjọ yìí ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó máa gùn gèsì ní láti ìgbà tí a ti ń rí àwọn nǹkan wọ̀nyí gbà, gẹ́gẹ́ bí àjọ National Human Rights Commission, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àjọ náà, ọ̀gbẹ́ni Tóní Ojukwu. Òun ló sọ di mímọ̀ nígbà tó tẹ́ pẹpẹ àwọn àkọsílẹ̀ yìí síta. Ó ní ẹ wò ó, àkọsílẹ̀ ẹ̀sùn wípé àwọn èèyàn tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ tá a rí gbà ní orílẹ̀-èdè Nàìjíríà ó máa pọ̀, ó pọ̀ púpọ̀ púpọ̀ o. Kódà tí oṣù tó kọjá yìí, ìyẹn February, ó ju ti oṣù kínní lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé bí àwọn ṣe ṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí wípé gbogbo eléyìí òun ló ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn kan ṣe ń fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn kan lójú, tí àwọn èèyàn kan sì rí wípé wọ́n tẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn gbà. Àwọn yànnà náà o, àwọn sì rí wípé lótìtọ́ àti lódodo ni àwọn nǹkan wọ̀nyí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni ó máa ń wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí àwọn yóò máa mú lókùnkúndùn nípa ti bí àwọn èèyàn ṣe ń tàpá sí ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn yìí, àwọn sì dúró lórí ọ̀rọ̀ àwọn wípé ẹnikẹ́ni tí ó bá tún ṣerú nǹkan wọ̀nyí tẹ ẹ̀tọ́ ènìyàn Mọ́lẹ̀ lọ́nà àìtọ́, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní finá mọ́ irú ẹni bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé iṣẹ́ táwọn gbé dání, àwọn ò ní tẹsẹ̀ dúró, àwọn yóò rí wípé gbogbo nǹkan wọ̀nyí àwọn ń fi hàn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè tètè máa kàn sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn kí wọ́n lè ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ènìyàn ní ìwé ìròyìn Daily Post, òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé kan ló tún ṣe bẹ́ẹ̀ ló tún dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Wọ́n mà ti sọ di mímọ̀ wípé ìbẹ̀rù bójó ló ti wáyé wípé ènìyàn méjì ni ó ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí ènìyàn mẹ́fà ni wọ́n ṣe ìdóòlà ẹ̀mí fún níbi ilé alájà mẹ́ta èyí tó dàwó lulẹ̀ ní agbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ àjọ tí ń rí sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, LASEMA. Akọ̀wé wọn Olúfẹ́mi Dámilọ́lá, òun ló sọ di mímọ̀ ní àná òde yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí gangan òun ni kò tí hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ni ó ti ń tẹ̀síwájú. Tá bá parí iṣẹ́ ìwádìí la tó lè sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé nǹkan báyìí òun ló ṣokùnfà bí ilé yìí ṣe dàwó lulẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn ti ṣe sọ di mímọ̀ ṣáájú wípé ọkùnrin méjì ni àwọn ti ṣe bẹ́ẹ̀ ni àwọn ti rí òkú wọn jáde níbi ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn èèyàn mẹ́fà sì fi ara pa yánnayànna, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àkọsílẹ̀ wọn. Àjọ LASEMA wọ́n wá tún sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi síbi tó wà lásìkò yìí, torí pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe láti rí i pé àdóòlà ẹ̀mí àwọn èèyàn tó bá ṣì kù nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wò ó, ilé tó dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èèyàn méjì ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà tí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ara pa. Ẹ wo ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, kọ́nà ń ṣàánú wa ni ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá aláṣọba mi aláwùrábí. Ẹ wo ibi làwùrí mọ́ fún ti àárọ̀ òní nípa ti ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹ lè láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èyíkéyìí tẹ́ bá fẹ́ dá sí, ẹ dá sí, àwa náà ṣe bẹ́ẹ̀, àá ó láǹfààní láti gbéyẹ̀wò lápọ̀ ọ̀dọ̀ tiwa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólóko, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.